Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, kú ìyálẹ́ta ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn yìí. Mo lérò wípé ẹ ti gbóhùn yìí lẹ́ẹ̀kan àbẹ́ ẹ̀ẹ̀mejì. Èmi náà tún ní o, Dr. Mọ́wùnmí Lawal. Ojú mi ṣe bẹ́ẹ̀ tí ó dull díẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ jí. Níbi tí mo wà, aago 11 àárọ̀ ti kọjá. Mo ṣẹ̀ṣẹ̀ jí ní, ẹ̀yin ará mi. Mo jí, mo ní kí n take a walk. Mo take a walk náà bí i 45 minutes, ìṣẹ́jú 15 ó dín ní wákàtí kan. Mo kàn ní kí n rìn, pé kí n má kàn jókòó sílé kí n máa wo tẹlifíṣọ̀n. Ilé tí mo wà, wọn ò múná lọ láti 26 years tí mo ti wà nínú ilé. Wọn ò múná lọ fún ijọ́ kan. Tán bá múná lọ, disaster kan ṣẹlẹ̀ ní láàárín ìjọ́ kan sí kejì, iná ti padà sílé. Wọ́n ti múná lọ ní ìlú kan tí mo wà tá à ń pè ní El Paso. Ó wà ní state tó ń pè ní Texas. Nígbà tí ìjì jà, tí òjò burúkú kan rọ̀, gbogbo oúnjẹ inú ilé, fíríjì, iná ò ṣiṣẹ́. Nígbà tó ń ṣe tán, wọ́n fún wa ní $300, èmi àti ọkọ mi, ká fi ra oúnjẹ padà sínú fíríjì nígbà tí iná dé. $300. Àwọn kọ́ ló múná lọ o, natural disaster ni ìjì tó jà ń jọ́ náà lọ́hùn. Mo dúpẹ́ fọlọ́run, iṣẹ́ tọkọ mi ń ṣe ń jọ́ náà, omi òjò yẹn ni ò bá gbé lọ, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ò gbà. Wọ́n wá múná lọ. Nígbà tó ń mú iná yìí lọ, láàárín 48 hours tán connect iná padà, wọ́n fún wa ní $300 ká fi ra oúnjẹ sínú fíríjì padà, torí pé wọ́n ṣe múná lọ yẹn, oúnjẹ ti bàjẹ́ lójú wọn. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi, ẹ má sùn para. Gbogbo awuyewuye tí àwọn Yorùbá Council of Elders, mo sọ̀rọ̀ láti pè wọ́n ní Yorùbá Council of Evil, àwọn Yorùbá Council of Ìkà, mọ̀nàfìkì, ète, àwọn àgbàlagbà ajẹkẹ́ni má yò ìlú làwọn Yorùbá Council of Elders yìí wà. Mi ò tiẹ̀ mọ ẹni tó yàn wọ́n in the first place as our leaders, as our elders. Yes, wọ́n ti octogenarian, wọ́n ti 90, wọ́n ti 100, ṣùgbọ́n kí la rí wọn tán ṣe? Àgbà kí ń wà ní ìlú kórí ọmọ tuntun wọ́ la gbọ́. Ẹ̀yin Yorùbá lẹ pa lówe, orí àwọn ọmọ Yorùbá ó ti ń bọ́ lọ́rùn wọn torí ohun tí Fúlàní ń ṣe fún wa. Ẹ wá pera yín, ẹ institute ara yín, ẹ appoint ara yín, ẹ elect ara yín as Yorùbá Council of Elders. Ẹ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ẹ ń fi kú, ẹ ń na ikú sínú ilé àwọn ọmọ aláìní. Ẹ̀yin ń gbádùn, àwọn ọmọ yín ń gbádùn, ẹ ń kówó jọ, ẹ ń gba báàgì, ẹ ń gba Prado, ẹ ń gba Mercedes Benz lọ́wọ́ ìjọba játijàti rádaràdà rédèrèdè yìí. Ẹ wá tí wọ́n ń sọ yìí tó tẹ̀ wá yà mí lẹ́nu fún yín àtẹ ẹ̀yin afẹ́nifẹ́ bí ẹ̀yin ìka ènìyàn afẹ́nifẹ́ kú ikú lẹ́ ń nà sí wa. Ẹ kì í ṣe bàbá téèyàn wọlé tọ̀ wá. A wọlé tọ̀ yín, a béèrè búrẹ́dì, òkúta lẹ̀ ń fún wa. A béèrè ẹja lọ́wọ́ yín, ejò lẹ̀ ń fún wa. À ń lékú sí yín, ẹ̀ ń léjò sí wa. Ìkà ìníyín, ìkà ìdániyín. Mi ìdẹ̀rò pé bọ́lá ń ṣe fẹ́ kẹ́ ṣe nìyẹn. Ẹ kì í ṣàgbáre. Èmi ò mọ ẹni tí ẹ fẹ́ fi sílẹ̀ o. Bíná bá kú, àfẹrúbojú la gbọ́. Bágùntàn bá kú, á fi ọmọ ẹ̀ rọ́pò. Tí alẹ́ yìí fẹ́ fi rọ́pò, ẹ fẹ́ fi ọmọ Fúlàní, ẹ fẹ́ fi Màyétì rọ́pò, àbáwọn ọmọ Ìgbò lè fẹ́ fi rọ́pò yín? Tòró ń dùn mọ́ yín tẹ̀ ń gba gbogbo owó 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 okú, owó ẹ̀jẹ̀ lọ́wọ́ gọ́fọ́mẹ̀ntì. Ẹ gbà lọ́wọ́ ọ̀tún, ẹ gbà lọ́wọ́ òsì, ẹ jí ìtẹ́ máa jí. Ẹ wá ń pera yín ní bàbá. Tá ló fi yín ṣe Council of Elders? Ṣé bí àwọn àgbààgbà kẹ́yìn mọ̀ lórílẹ̀ ayé bọ́n ṣe ń ṣe nìyẹn? Ṣé àwọn àgbààgbà tẹ́yìn mọ̀ ní gbogbo orílẹ̀-èdè ayé bí wọ́n ṣe ń ṣe lẹ́yìn ń ṣe? Ẹ̀yin ò wá bí àwọn ọ̀bátan yín, àwọn ọ̀randíran yín ṣe máa ṣoríire, bẹ́ẹ̀ ṣe máa pa wá lọ́jọ́ àìpé lẹ́ ń wá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Àtàfẹ́nifẹ́re ni o, Àwọn bàbá Adébánjọ ni Adébánjọ pera wọn àti àwọn Yorùbá Council of Elders. Who are these people gangan lára tó pera wọn ní elders wa, tí ọdún 8 lọ gbáko tí àárí kankan nu wọn tán lọ bá Buhari kọ́ ní àwọn èèyàn ẹ, àwọn Miyetti Allah ẹ, àwọn herdsmen ẹ, àwọn terrorists ẹ tí Gumi ń kó má bẹ́, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n pa pínrín jẹ síbẹ̀, wọn ò sọ nǹkan kan but wọ́n lè lọ kó máa lọ bẹ̀bẹ̀, kó máa lọ dọ̀bálẹ̀. Àwa Yorùbá dẹ̀ la sọ pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàǹbàrí, wọ́n ní ká rọ́jú ká kú. Àwọn ẹ̀yin àgbà, ẹ̀ rọ́jú kẹ́ kú o, ẹ̀ rọ́jú kú, ẹ̀ ń dọ̀bálẹ̀ ni, ẹ̀ ń disgrace orí adé, ẹ̀ ń disgrace ògo àti ẹ̀yẹ ọmọ Yorùbá. Ẹ wá ń pera yín ní elders. Àgbà òfò níyín, àgbà ìyà níyín. Ọjọ́ yín tó bá da láàárọ̀, tó da lọ́sàn-án, ǹjẹ́ béèrè lọ́wọ́ alálẹ̀ bálẹ̀ yín ṣe máa rí? Tẹ́ bá bá báyìí lọ, kò sí ẹni tó máa rántí yín. Ṣé wọn pé àrántí bàbá Awólọ́wọ̀ torí pé ó ṣe nǹkan níbi tí rabata ni? Àní rántí yín, àrántí àwọn Akínlóye, àwọn 12 to third tó ń pe fún Ṣàgàrí ń jọ sí, àní rántí yín. Àwọn Akínjídé, àní àrántí wọn, àní rántí ẹ̀yin náà torí ìka ènìyàn ni yín. Ẹ wá gbé jẹ́ gbọ́ súnmọ́ bí àwọn ọmọ ẹ̀yàn ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ kí n já yín sí. Àti regional ni o, àti restructuring ni o, àwọn amukú mẹ́kọ̀ọ́ ọmọ Fúlàní ò ní kankan fún wọn. Ẹ lọ wo speech Boko Haram brother, kí lorúkọ ẹ̀, igbákejì ẹ ààrẹ Tinubu, mi tiẹ̀ rántí orúkọ ẹ̀ sápá mi lórí because kò tiẹ̀ Shettima. Ẹ lọ gbọ́ speech Shettima. Shettima dìde, ó sọ pé people are clamouring for restructuring. Ó ní, "Restructuring my foot." Ntí Shettima sọ nìyẹn o. Ó ní, "Restructuring my foot." Ìyẹn ni pé tó ó tún sọ, ó ní, "To hell with restructuring." Second in command Tinubu ló sọ bẹ́ẹ̀ o. Shettima tó wà lórí oyè pẹ̀lú Tinubu, ó ní, "To hell with restructuring, restructuring my foot." Àwọn bàbá Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ fẹ́ kú, ẹ̀dẹ̀ ṣe ń insist pé restructuring rẹ̀ fẹ́. Ṣé etí yín di ni? Ṣọ́fọ̀wé elépo pupa di yín létí ni? Nígbà tí second in command, àmọ́ àlẹ́sìn òun àtàwọn cabal Fúlàní ló ń rule yín, ló ń rule Nàìjíríà, tó ní to hell with restructuring, àti restructuring àti regional nínú ìtẹ̀bábọ̀ yìí, kò sí kankan tí Fúlàní máa jẹ́ kẹ́ ṣe. Kò dẹ̀ sí ní tẹ́ fẹ́ ṣe nítorí pé kí ni? Ojo nìyín. A pè yín lọ́mọ ọmọ akin, ojo nìyín, ẹ lè ṣe nothing. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ pè ní tẹ́lẹ̀ ń dúró fún, tẹ́ ń ṣe Yorùbá elders lé lórí, à ní gbà lọ́wọ́ yín láàbò. Lóòótọ́ ẹ fẹ́ fún wa lódindi, à ní gbà lọ́wọ́ yín láàbò, à ní gbà kẹjà ayé wa mọ́ ti yín. Ẹ ti 95, 96, ẹ sì fẹ́ wà lórí àpèrè. Níjọ́ wo lẹ fẹ́ hand over? Tẹ́ bá wọnú sàré, irọ́ lẹ pa. À ní gbà. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, mò ń lọ pé ọmọ 70. Ṣé ọmọdé ni mí? Ẹ fẹ́ sọ̀rọ̀ fún mi, mi mọ nǹkan tí mò ń ṣe. Ìlú òyìnbó tí mo wà, kò sẹ́ni tó bá mi débẹ̀. Láti ọmọ 20 ọdún ni mo ti wà tí mò ń sọ̀rọ̀ fúnra mi, tí mò ń ṣiṣẹ́, tí mò ń ránra mi lọ́lẹ́wẹ̀, tí mo fi di ọmọ 68 years old. Ẹ̀yin wá sọ pé àgbà nìyí, ẹ̀yin lè fẹ́ máa sọ̀rọ̀ fún mi. Ṣe rò pé orí wa dàrú ni, àbí àní ọpọlọ tá à ń rò? Ṣọmọ 12, 15 lẹ pè wá ní? Ńgbà tí ọmọ 31 ní France, Macron ń rule ìlú ẹ̀ at that age, ẹ̀yin sọ pé àwọn ọmọ 50, 60, ẹ̀yin lè fẹ́ máa sọ̀rọ̀ fún wa. Nígbà tí Trudeau ní Canada tó ń rule èèyàn bíi 50 million people, ẹ̀yin sọ pé ẹ̀ ń sọ̀rọ̀ fún wa. Ẹ wá ń sọ̀rọ̀ fún wa náà, ẹ̀ ń sọ̀sọ́kúsọ rádaràda rédèrèdè. A dẹ̀ ń sọ fún yín pé nǹkan ta fẹ́ nì. Ǹjẹ́ tọ́mọ bá lọ bá bàbá ẹ̀ pé, "Bàbá mi, mọ́tò ni mo fẹ́, mo ti dàgbà, mo ti mọ mọ́tò wà, mo fẹ́ kẹ́ ra mọ́tò fún mi," ṣé bicycle ni bàbá ẹ̀ máa gbélé lọ́wọ́? Bicycle tó ló máa gùn láti Èkó lọ sí Ìbàdàn, láti Ìbàdàn lọ sí Sábẹ́òkúta? Ṣé bàbá nìyẹn?
Mo tún sọ fún yín, abèrè búrẹ́dì, búrẹ́dì káró jẹjẹ, òkúta lẹ́yìn bàbá yìí ń gbélé wa lọ́wọ́. Ọlọ́run gan sọ ó lẹ́yìn èèyàn ìkà nìyí. Tí àwọn ọmọ yín bá béèrè búrẹ́dì, ṣòkúta lè máa fún wọn jẹ? Òkúta lè ń fún wa, ẹ ń fi òkúta fọ́ wa lórí. A béèrè ẹja lọ́wọ́ yín, ejò lẹ́ ń fún wa. Ẹ̀yin bàbá yìí tẹ́ wá pera ní Yorùbá Council of Elders, kò sẹ́ni tó yàn yín, lẹ́yìn ọ̀rọ̀ yín. Ọlọ́run ò dẹ̀ yàn yín, torí tọ́lọ́run bá yàn yín, ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. Ìkànnì yín, Fúlàní lẹ́fẹ́ bá ṣe, ẹ máa tẹ́ ni. Ṣẹ̀rí bí Fúlàní ṣe pa Àfọ̀njá, tó gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá, tí ẹ bá ṣọ́ra ṣe, Fúlàní àfojú ọlá yín gbolẹ̀. Ó tiẹ̀ ti fi gbolẹ̀ toró ti ń gbé ọba, ó ti ń gbé ọba, ó ti ń gbé ìjòyè. Nígbà tó ń bá pa àwa tán, tẹ fẹ́ nítorí tẹ fẹ́ ni ẹ fẹ́ kán pa wá, kán silence wa. Tẹ́lẹ̀ rò pọ́n bàbá ẹ̀yin ni máa bá gbogbo owó tẹ kó jọ, tẹ rò pé ẹ fẹ́ ná lẹ́yìn ọ̀la, bẹ́ẹ̀ fẹ́ kólẹ̀ fáwọn ọmọ yín, ẹ máa fi bẹ Fúlàní ni, kò ní gbà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo billions tẹ ti kó jọ, tẹ ti fi ọ̀kánjúwà olè tẹ fi kó jọ, nígbà tó bá yá, ẹ fi owó yẹn bẹ Fúlàní, kò ní gbà. Á bẹ orí gbogbo yín bọ́lẹ̀ ni. Àbáwọn Fúlàní, àwọn ọmọ payanpayan payan kọ́, àwọn tó jẹ́ pé gbogbo ìgbésílẹ̀ ayé wọn, ẹ lọ sí Sambisa Forest, ìbọn ló ń fowó rà. Àwọn ọmọ alákìísà, àwọn ọmọ amùtọ̀ àfìtọ̀fọ́rí abámàlúùsùn, àwọn tẹ́fẹ́ ká bá ṣe nìyẹn. Shettima Monguno, àbí kí ló pẹrẹ? Ó ní restructuring my foot and to hell to restructuring. Ẹ dẹ̀ ṣe ń ẹ ṣe ń ẹ ṣe ń ẹ ṣe ẹ ṣe ń eulogize restructuring. Èèyàn ń sọ fún yín pé to hell with it. Ẹ wà demented now, kì í ṣe pé ẹ lọ́pọlọ. Ẹ gbọ́ nǹkan tí Shettima wí, ó ní to hell with restructuring. Ẹ dẹ̀ ṣe ń pariwo pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ó mìíràn pé alábòsí eléte nìyí. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ tí ì dámọ̀? Ẹ dámọ̀ nígbà tó bá ń wọnú ilé tí àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ 15, 18 Fúlàní pẹ̀lú àwọn strategic weapons tó jálẹ̀kùn lé yín, tó ń wọ yín jáde. Ṣé ìgbà yẹn lẹ́fẹ́ lẹ́sẹ̀ fẹ́ lẹ́fẹ́ já sí? Ẹ á ṣojú àwa pẹ̀lú yín, bọ̀tà wo onígbàkẹjẹ wa máa yé o. Ẹ má sọ̀rọ̀ fún wa, ẹ má fi nù wá mọ́ jẹ. A kì í ṣòpònú, a wà ní bíbáyìí. Tó máa ní the best doctors, àwọn ọmọ Yorùbá ni. Àsọmọ nígbàgbọ́, wọ́n sọ pé born again, born again. When you are a born again, is of the spirit, pé kò yíwà padà, kò máa ṣe ti Ọlọ́run, kò máa tẹ̀lé ìlànà Ọlọ́run. But ọmọ Yorùbá born again fún obìnrin tó lóyún, ó gbé oyún inú ẹ̀ jáde, ó tún ṣe, ó yọ gbogbo nǹkan tí ò dábẹ̀, ó tún gbé oyún padà sínú aláboyún. Ṣùgbọ́n níbo lọmọ Nàìjíríà náà wà? Níbo lọmọ Yorùbá náà wà lẹ́nìí? Ó wà ní ìlú ọba, ó wà l'Amẹ́ríkà, kò sí Nàìjíríà o. Kó máa gbọ́ àwọn abiyamọ là, torí pé tó bá wá, ẹ̀yin àwọn bàbá Yorùbá Council of Evil yìí, ẹ̀yin lè máa pa á, torí pé ẹ̀ nífẹ̀ẹ́ kó ṣe é. Ẹ fẹ́ máa doyún mọ́ wa nú, ẹ fẹ́ máa pọmọ mọ́ wa nú. Ìkà nìyí. Ẹ wá lé gbogbo wa sẹ́yìn odi, kẹ́yìn máa ṣe gbogbo ẹ̀ balabala, buṣubuṣu, yànnàyànnà. Ẹ kàn ń ba gbogbo nǹkan jẹ́, ń bójú wa jẹ́. Àníyì mọ́ lọ́wọ́ Fúlàní. Àwọn Fúlàní tó yẹ pé gate men là ń fi wọ́n ṣe security guard, ó di pé àwọn ló ń pèsè fún yín. Ibi tó máa ní kẹ́ bọ́ sílẹ̀ ń bọ́ sí. Tẹ́ bá sọ̀rọ̀ kọjá, be careful, wọ́n á fọwọ́ òdì gbá yín létí, wọ́n á gbé yín. Fúlàní kò kíá. Ẹ bá jẹ́jọ́ yè kẹjọ́ lówó, níjọ́ tó máa fẹ́ mú yín pa, wọ́n á pa yín bẹ́ẹ̀ tó ń padìyẹ ni. Àwọn yẹn lè fẹ́ ká máa bá ṣe. Ó dàbí pé ẹ̀yin gan ẹ̀ ní class. You don't value what you have, but ẹ mọ̀ gbà tí máa value ẹ̀, nígbà tó bá di pé wọ́n gbà lọ́wọ́ yín lè máa tó mọ nǹkan tí Ọlọ́run gbélé fún yín. Ṣẹ́yìn ló ń pè ní elder statement? Ẹ̀yin ní statement tí ẹ fẹ́ kí àwọn ọmọ tó wà, àwọn ọmọ ojúlówó yín, ọmọ 30, 40, 50 kan rí bá ti ṣe kán náà gbégbà. Ẹ fẹ́ gbé gbogbo agbára àti oyè tẹ́ ní, ẹ fẹ́ gbé wọnú kòtò káwa tó take over. Àbí bàbá Adébánjọ, ẹ̀ tí ìdàgbà tó láti release gbogbo agbára irọ́ tẹ́lẹ̀ ẹ ní fáwọn ọmọ tó wà lẹ́yìn yín? At 96, ẹ̀ tí ìdàgbà tó. Obama Ọmọ dúdú tó jẹ president láàrin ọdún 8, àmọ́ tó ṣe. Obama is just 61, ó ti parí iṣẹ́ tó máa ṣe, ti lọ. Ó ń sọ̀rọ̀ káàkiri, ó ń gbowó ni. Ẹ̀yin fẹ́ jókòó láti ayé Awólọ́wọ̀, ẹ dẹ̀ rí ohun táwólọ́wọ̀ ṣe ribiribi ràbàtà tó ṣe, ẹ follow ẹ̀. Bàbá Ọbásanjọ́, ibẹ̀ náà lẹ́yìn náà wà. Gbogbo ohun táwólọ́wọ̀ ṣe lẹ́gbẹ́lé federal government lọ́wọ́. Ẹ dẹ̀ ẹ fẹ́ kí ọjọ́ alẹ́ yín kó sunwọ̀n, kó tùbà, kó tùṣẹ. Irọ́ lẹ pa. Aláàárọ̀ tí ní kó da fún yín, ọlọ́sàn tí ní kó yẹ yín, àtúbọ̀tán yín kọ́, ọjọ́ àti sùn yín kọ́. Ǹjẹ́ ẹ̀yin mọ bó ṣe máa rí? Ẹ mọ ẹni tó máa kọ the last chapter of history yín? Elédùmarè ló máa kọ, kò dẹ̀ ní kọ history tó dáa pẹ̀lú yín. Bàbá Ọbásanjọ́, ìka ènìyàn lẹ́yìn náà. Àti gbọ́pọ́ náà kì í ṣe Yorùbá, ẹ̀ kì í ṣe Yorùbá bí àǹtorí náà lẹ ṣe ń hùwà ìkà, ìwà ìkà agbénipa pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n tí ẹ̀ bá tiẹ̀ ń ṣọmọ Yorùbá, ṣé ẹ tún gbàgbé pé humanity does not have race or class or ethnic flavour? Are you not a human being? Because gbogbo ìwà tẹ́ ń wù, ìwà ìkà ni, ìwà apààyàn ni, kẹ́ni má ní. Ẹ̀yin bàbá Ọbásanjọ́, ìkà ni yín. Ẹ̀yin ọmọ Yorùbá, mi wàá mọ nǹkan tó dé tẹ́ ń gbé wọn lárugẹ o, tẹ́ ń gbé bàbá Ọbásanjọ́ lárugẹ. Tó ń bá disgrace Yorùbá culture àti tradition tó ẹ̀ tún fún wọn lóyè. Ṣé kìí ṣe pé wọ́n forí àwa gan gbálẹ̀? Tó ń bá forí wa gbálẹ̀, ó yẹ ká sọ fún wọn bó ṣe jẹ́ pé ìka èèyàn ni wọ́n, and we don't want them láti sọ̀rọ̀ fún wa. Ẹ̀yin bàbá Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ kú, ìkà nìyín, ìkà. Ẹ wo ojú àti sun yín. Wọ́n ní tọmọdé bá ṣubú, á wo iwájú; tí àgbà bá ṣubú, ẹ̀yìn ló ń wò. Ǹjẹ́ yìí ń wo ẹ̀yìn ọ̀la yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí? Torí gbogbo ń tẹ̀ ń ṣe yìí, history ni o. Àwọn ọmọ ọmọ yín tí wọ́n bá bá ìtàn, wọ́n á bá àrọ́bá. Àrọ́bá gangan ní bá bá ìtàn. Á pàtàn fáwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín iṣẹ́ ibi tẹ́ gbélé ayé ṣe kẹ́ tó lọ jẹ́ pé Elédùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dá àwọn Yorùbá Council of Elders lóhùn. Wọn kì í ṣe àgbà tó dá o. Àgbà àgbà búburú burúkú burúkú ni wọ́n. Àwọn tó ń fi kú lọ̀ wá, tó ń jẹ́ kí Fúlàní máa pa wá, wọn ò tún ní guts, wọn ò ní balls, wọn ò ní courage. There is nothing bodacious about the statement. Kán lọ bá bàbá Tinubu, ẹgbẹ́ sàwáwù ló jọ jẹ́ pé bàbá Tinubu, ebi ń pa àwọn ọmọ wa, ẹ jẹ́ káyé dẹ̀rọ̀ fún wọn. Àwọn farmers wa, ẹ bá wa fi security síbẹ̀. Ẹ wá ń dá livestock sílẹ̀ fún Fúlàní. Ẹ ṣe ti dálẹ̀ láti gbà tẹ́ ti wọlé, tó yẹ pé ńgbà tí Fúlàní tó ń dárakára, tó ń ṣẹlẹ̀ ayé Yorùbá mọ̀kùmọ̀kùn lẹ dálẹ̀. Ẹ wá kó 18 18 Fúlàní síbẹ̀ kó máa manage ẹ̀. Ṣé orí ilẹ̀ Fúlàní ni wàhálà wà àbí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá? Ẹ fi àwọn ọmọ Yorùbá tí wàhálà wà nínú farm wọn ṣe. Ẹ kó 18 Miyetti Allah so that wọ́n á tún wá ní opportunity. Ṣé bẹ́ẹ̀ lẹ sign kankan pẹ̀lú wọn? Ẹ sign pẹ̀lú wọn, wọ́n sì ń kó fúlà màálù wọn lọ́bẹ̀ máa lọ jẹ. Kí lẹ ṣe? Àìmọye farmers wa, àwọn àgbẹ̀ wa tó ń yá millions of naira tó fi gbé oko. Ìjọ kan, ìjọ méjì ní Fúlàní lọ́bẹ̀ tó kó màálù ẹ̀ lọ́bẹ̀, tó destroy ẹ̀. Kí lẹ ṣe? Fúlàní ń wọlé, ó ń gbé èèyàn, ó ń bèrè 20 million, wọ́n ń kọ́ fún, ó tún pa pàpà onítọ̀hún. Kí lẹ ṣe? Fúlàní lọ sí ọjà wọn, àwọn ìyá wa, wọ́n kiná bọ̀, wọ́n bà gbogbo dúkìá ọjà wọn jẹ́. Kí lẹ ṣe? Yorùbá Council of Elders, Yorùbá Council of Evil People, kí lẹ ṣe? Bàbá Tinubu ti wọ orí àpèrè sí ti lé lọ́dún kan. Kí lẹ wọlé lọ bá bàbá Tinubu sọ? Àbí Fúlàní ni bàbá Tinubu ni? Ṣebí Yorùbá ẹgbẹ́ yín náà ni? Kí lẹ lọ bá sọ? Tó bá ti fi 5 million, 10 million gún yín lẹ́nu, ẹ dákẹ́, ẹ nílé sọ̀rọ̀. Ọba jẹ tó jẹ tìlú tòrò, a nígbàgbé láéláé o. Èyí tó tún jẹ tó ní wá lára, bàbá gbàgbé ìpè la máa fún. Ẹ̀yin bàbá Yorùbá Council of Elders, ẹ̀yin Afẹ́nifẹ́ bí fẹ́nifúkú.
Ìka ènìyàn nìyí. Kò sí nǹkan kan tó ń jẹ́ restructuring lọ́dọ̀ Shettima, torí òun ló ń rule gan. N tó bá ti sọ ni òun ni bàbá Tinubu ń ṣe. Kò sí restructuring, kò sí regional, because ní Senate tí ẹ wà yẹn, wọn ò ní jẹ́ kẹrí ṣe. Igi wọ́rọ́kọ́ ni Fúlàní, kò lè túná ṣe, ó máa máa dàrú ni. Ẹ lọ wo history wọn ní gbogbo àgbáyé, gbogbo ibi tó bá lọ, wọ́n ń ba nǹkan jẹ́ ni, kò ní sí progress. Ọmọ alákìísà ni wọ́n. Ṣùgbọ́n yìí Yorùbá fẹ́ gbà wọ́n láyè káyè, ẹ ti gbà wọ́n láyè káyè, ẹ ti gbé wọn mọ́ra, agbésùmọ̀bí mọ́ra, àwọn apààyàn, àwọn afìtọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn, ẹ gbé wọn mọ́ra. Ṣọ́bí aláya Fúlàní rẹ kó lọ dọ́ ìdajì nǹkan tó ń dánwò Nàìjíríà ní Ghana. Ghana ti fi wọ́n sáàyè wọn torí pé ọmọ àlè ni wọ́n. Inú oko ló ti wá. Àwa ń sanwó ilé, à ń struggle láti maintain ilé. Àwọn ń lọ gbénu gbó wa lọ́fẹ̀ẹ́ lófò, wọ́n tún wá ń gbé wa pa. Ẹ pa pínrín jẹ yín, Yorùbá Council of Evil, evil people níyín. Màá tún tún sọ, a béèrè búrẹ́dì pé ká róúnjẹ jẹ, kíyà má jẹ wá. Òkúta lẹ̀ ń fún wa, lẹ̀ fi ń fọ́ wa lórí. A béèrè ẹja láti fi mu gàrí, ejò lẹ́gbẹ́lé wa lọ́wọ́ kó sàn wá jẹ. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ o, nítorí àwọn èdìdí ọ̀run gan, àwọn èdìdí ọ̀run, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bínú sí yín. Àwọn alálẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní là yín mọ́lẹ̀, wọ́n máa bínú sí yín. Èmi gan wá sọ, oòrùn ní, òṣùpá ní, ìràwọ̀ ní, wọ́n máa kọ̀dí àìmọ́ṣe sí yín o, torí ìkà ni yín. Ẹ̀ ń pa wá lọ́jọ́ àìpé, ẹ̀ ń pa bàṣírà wa rẹ́, gbogbo ògo àti ẹ̀yẹ wa ẹ fi ń wọ́lẹ̀, ẹ fi ń wọ́ mi fún àwọn ọmọ Fúlàní tá a mọ ẹni tó ṣu wọn, tó yẹ pé wọ́n wọ North, wọ́n ń pa àwọn Haúsá. Nígbà tí wọ́n ti pa Haúsá débì kan, wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá ló kù, ẹ dẹ̀ gbé wọn mọ́ra. Owó tó ń make lórí ilẹ̀ baba ńlá baba yín, wọ́n á fi díẹ̀ tọ́ yín lẹ́nu ẹ́, wọ́n á fún yín búrẹ́dì nígbà tó yẹ pé ẹ̀yin lẹ́ni bakery. Ṣàríbáyé yín ṣe rí? Ẹ̀yin ọmọ aláṣọ, Fúlàní máa sọ wádà lákìsà ẹ́. Àwọn ọmọ aládé, tọ̀bánù ló fẹ́ kẹ́ máa wé. Ẹ rí gbogbo ohun tí Olúwo of Ìwó ń ṣe tó kó àwọn Fúlàní wọlé. Bá Àfọ̀njá ṣe kó wọn wọlé ní ètò kó Álímì wọlé, wọ́n bẹ́ orí ẹ̀gbẹ̀yìn ni. Ẹ̀yin Yorùbá Council of Elders, ẹ̀ pa wọn lọ́balọ́ba, àwọn ìjòyè níjòyè, ẹ̀yin alágbára, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, kẹ́ bá ọba Ìwó sọ̀rọ̀, Abdulrasheed Àkànbí Adéwálé or whatever tó péré, ó ń kó Fúlàní wọlé, kọ́ máa bọ̀. Ó ti fẹ́ ọmọ Fúlàní, àwọn tó máa pa gbẹ̀yìn nìyẹn. But nǹkan tó wá ń dùn mí ni pé kò ní jẹ́ pé òun nìkan ló máa pa. Tán bá wọlé Yorùbá, tán bá gba Ìwó tán, wọn náà fẹ́ gba Ọ̀yọ́. Tán bá gba Ọ̀yọ́, wọn náà fẹ́ gba Oǹdó. Tán bá gba Oǹdó, wọn náà fẹ́ gbé Èkìtì. Ṣé òun tẹ fẹ́ nìyẹn? Ṣe fẹ́ dẹrú Fúlàní bẹ́ẹ̀ ṣe dẹrú Bìtìkó ni? A ti mọ̀ pé Bìtìkó kó láwọn kó wọn lẹ́rú. Ṣe tó fẹ́ ká dẹrú Fúlàní ni? Ká máa ṣe yẹsà fún Fúlàní lórí ilẹ̀ baba ńlá baba wa? Tó bá jẹ́ ní tẹ́fẹ́ ni, á jẹ́ pé ẹ̀ kì í ṣọmọ Yorùbá ògidì, á jẹ́ pé ọmọ àlè, ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ nìyí. Tí ẹ bá jẹ́ kí Fúlàní kan kó wa ní ẹrú, because already wọ́n ń súnmọ́ o, wọ́n ń súnmọ́ etí ilé, gbogbo inú igbó wa lọ́wọ́. Ọlọ́run wá fún wa ní Sunday Ìgbòho, ọmọ tó nígboyè, ọmọ akin, olú ọmọ. Ẹni kò kàwé, ta ló ránṣẹ́? Ẹ wá ń bẹ̀bẹ̀ yìí pé nísìnyí kó má kó rally jáde. Tí ò bá kó rally jáde, kò ṣe nǹkan kan. Ṣebí ńgbà tí Fúlàní bá tó bá fọ̀bẹ gbé orí yín bọ́lẹ̀, ẹ máa lọ jíṣẹ́ fọlọ́run ń tẹ gbélé ayé wa ṣe. Kò nídìí kò tí bó tiẹ̀ jẹ́ mi ní Sunday Ìgbòho, mi ní bá yín dá sí mọ́. Ní tó bá fẹ́ ṣẹlẹ̀, after all, ẹ ti sì sẹ́yìn odi, Germany ló wà. Ẹni kò ní sùúrù kí livestock ṣe livestock immediately náà ló máa take off. Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 àbí? But láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, Fúlàní á ti pa bíi 50, á ti gbé 30. Aláìmọ̀kan ni yín, adọ́run mọ́tọ́ lẹ́yìn Yorùbá Council of Elders àtẹ̀yìn Afẹ́nifẹ́re àti gbogbo ẹ̀yin Yorùbá tẹ pẹ́ra yín elders. Ẹ̀ elder kankan, you are bunch of Imbeciles, àgbàyà nìyí, àgbàyà nìyí. Ẹ tí ẹ̀dẹ̀ gbé dáyà, orí orúnkún yín ló sì wà, torí tẹ bá mọ nǹkan tí àwọn àgbà tó ń ṣe lórílẹ̀ ìlú tó ń ṣoríire, ẹ mọ̀ pé ẹ tí ì gbé nǹkan kan. Àgbàyà nìyí. Ẹ wo ìlú bó ṣe rí mọ́ yín lórí, bómi ṣe ń wọlé lòjò ló ń bàlú jẹ́. Kò sí good roads. Tọ́mátì ẹ̀ tún gbé contract good roads fún yín, limousine lẹ́ máa fi rà, Mercedes Benz lẹ́ máa fi rà, plane lẹ́ fẹ́ fi rà. Ẹ̀rọ ọjọ́ ọ̀la, títì tí ò dá fún wa tẹ́ ẹ̀ fẹ́ ká rìn lórí títì, ibẹ̀ náà lẹ́ máa gbé 1 billion ká yín sí. Ṣe rí pé ẹ̀ nẹ́pọlọ, ọpọlọ yín ti jìn, ó ti rotten. Àwọn á ní kó má bù yín, kí wọ́n fẹ́ bú lára yín? Bá a ṣàdúrà fún yín gan, ṣẹlẹ̀ kó máa mọ́ yín pé Olúwa o, jẹ́ ká àwọn àgbà wa, Ọlọ́run ti fún yín lọ́pọlọ yín lè fẹ́ rò ó. Bá a ṣàdúrà fún yín, kò ní mọ́ yín. Òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Torí pé kí ni, tá a bá fẹnu ṣàdúrà fún yín, inú wa máa ṣépè fún yín, ẹlẹ́dàá wa máa bá yín jà, àwọn alálẹ̀ á máa bínú sí yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn àgbà yóò lè gba restructuring, wọn ò lè gba regional kankan fún yín. Yorùbá nation, kólúkálukú lọ dórúkọ bàbá ńlá bàbá ẹ̀. A kì í ṣe ọmọ Ìgbò, a kì í ṣe Fúlàní, a kì í ṣe Akwa Ibom. Ọmọ Yorùbá ni wá, ọmọ Oòduà ni wá. Yorùbá dẹ̀ là ń sọ lẹ́nu, àsọ Ìgbò, àsọ Fúfúdè, àsọ Fúfúdè. Fúfúdè lédè èdè Fúlàní, but wọ́n fẹ́ impose, wọ́n fẹ́ subjugate wa, wọ́n fẹ́ dehumanize wa, wọ́n ti ń oppress wa already. Genocide ló kù tí Fúlàní máa ṣe, wọ́n lè ti bẹ̀rẹ̀. Ìgbòho lọ sí Kìṣí, Ọ̀yọ́lé, ọlọ́yọ̀ọ́lé níbẹ̀. Àwọn Fúlàní ti gbabẹ̀ kan, wọ́n ti dá kingdom tiwọn síbẹ̀ lórí ilẹ̀ baba ńlá baba yín. Ọmọ Yorùbá dẹ̀ níyín. Tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, Èkìtì á ní kò kàn òun. Tó bá ń ṣẹlẹ̀ lẹ́kìtì, Oǹdó á ní kò sí tó kàn òun. Bó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́ Ìwó, á ní to hell with it. Ṣé n tó ń pè ní nation nìyẹn? Ẹ dẹ̀ lè rally round, ẹ pera ní Yorùbá Council of nonsense, Council of stupid imbeciles, Council of morons, Council of senseless age people. Ẹ kàn dàgbà ní, ẹ dánú, ẹ dẹ̀ kí n ro nǹkan jinlẹ̀. Tẹ bá ro jinlẹ̀ ni ẹ mọ̀ pé tẹ bá tiẹ̀ ní ẹ̀ ń fi ìyà jẹ ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ yín náà wà ń bẹ̀. Ṣe rò pé tí Fúlàní bá pa wá tán, kò ní wá fún àwọn ọmọ yín? Tó bá pa àwọn ojúlówó ọmọ Yorùbá tán, àwọn ọmọ yín ló máa padà wá bá, ló máa fi àbọ̀dé lórí. Gbogbo owó tẹ ti jí, tẹ kó pamọ́, ẹ fi bẹ Fúlàní, kò ní gbà. Ṣẹ́ni tó ṣe fún Àfọ̀njá of Ìlọrin, ó máa tó ṣẹlẹ̀ sí Abdulrasheed Olúwo of Ìwó. Bọ̀tún tó bá Abọ́yadé, ó ti bá gbogbo gbogbo yín o, torí tán bá pa Rasheed tán, wọ́n ṣe pa Àfọ̀njá, wọ́n á nawọ́ sẹ́yìn tó kù. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lójìjòyè níjòyè, ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ ní Ìwó, ẹ̀ dá sí i, ẹ̀ pa pínrín jẹ. Tó bá kan Ìwó, á kàn yín, torí wọ́n ti ń gbé ọba pa. Fúlàní ti ń gbé ọba pa, wọn ò dẹ̀ bẹ̀rù yín. Tẹ́ bá rò pé Fúlàní bẹ̀rù yín, irọ́ lẹ pa o. Wọ́n ń fi gbogbo owó tó ń gbà as ransom, wọ́n fi ń ra sophisticated weapons. Bàbá Tinubu wà ń bẹ̀, kò kó sophisticated weapons fún yín o, kò kó fáwọn sójà wa o. Gbogbo àwọn sójà ti Yorùbá àti ti Ìgbò tó wà nù Nigerian Army, gbogbo ẹ̀ ló ń pa lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n máa make sure pé àwọn pa wọ́n tán. Àwọn ọmọ Miyetti Allah ló máa kú ń bẹ̀, àwọn Boko Haram ló máa wà ń bẹ̀, àwọn Islamic State of West African Provinces ló máa kóra wọn síbẹ̀. Wọ́n máa mú wa pa ní kọ̀ọ̀kan. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Á tójú yín tì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn Yorùbá Council of Elders ẹ sọ fún wọn kọ́ máa sọ̀rọ̀ fún wọn. A kì í ṣe mọ̀nọ́ọ̀nù, a kì í ṣe mugun, a kì í ṣe mùmú. A lè sọ̀rọ̀ fúnra wa. Kàn keep quiet, ẹ jẹ́ ká sọ̀rọ̀. A wà nílùú òyìnbó, à ń dágọ́músọ, à ń sọ̀rọ̀, wọ́n ń gbọ́rọ̀ sí wa lẹ́nu. Tó máa ń wọ́n the best lóye ọmọ Yorùbá ni number two or number three lọ́dọ̀ President Biden, ọmọ Yorùbá ni Adéyẹmọ. Ẹ pé à ìwọ bọ̀bọ̀ ìyá nídìí ẹ̀, ọmọ Yorùbá ni, ẹ wálé.
Tó bá wálé, ẹ̀yin lẹ máa gbé pa. Ẹ̀yin bàbá Yorùbá Council of Evil, ẹ ló fẹ́ wá tó fẹ́ gbàjẹ́ lẹ́nu yín, but òun ló wà pẹ̀lú Biden yẹn, the greatest presidency in the world. Òun l'Amẹ́ríkà wọ́n ka Amẹ́ríkà kún. Ọmọ Yorùbá ni ló ń fún ní financial advice. Tó bá wá sílé, tó bá lóun fẹ́ ṣe ẹ̀ níjẹ́ ó ṣe é. Ẹ̀yin Yorùbá Council of Evil Men, ẹ máa pa ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa pa ni. Ṣe bí ṣojú yín náà ṣe pa Arótilé, Tọ́pẹ́ Arótilé, the first Yorùbá girl to be a combat pilot, tó ń pa àwọn Fúlàní, tó ń pa àwọn Boko Haram, wọn ló ti ń pa wọ́n jù. Ìṣojú yín náà ṣe gbé pa ọmọ 24, ọmọ ọdún 24, wọ́n pa. Kò sí kankan nínú yín tó fara ya, torí kò kì í ṣọmọ yín, torí pé kò kì í ṣọmọ yín. Bàbá ẹ̀ ò dẹ̀ kì í ṣe millionaire, bàbá ẹ̀ ò kì í ṣe senator. Wọ́n pa Arótilé, ọmọ ológun, ọmọ ẹlẹ́yẹ tó máa gbé orí wa sórí map ayé of the world, tó máa jẹ́ kán mọ̀ wá pé alágbára, alágbárí, ọlọ́pọlọ làwọn ọmọ Yorùbá. Wọ́n pa ọmọ 24. Yín bàbá 90, ẹ̀ ń jẹun, ẹ̀ ń mu, ṣùgbọ́n gbà tán pọ̀ ọmọ bàbá Fásọ̀rántì, gbogbo yín kó cap in hand, ẹ gbóhùn sókè, torí pé bàbá Fásọ̀rántì jẹ́ ìkan náà àwọn elders tí yín á tó yín tì, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Yorùbá Council of Evil, ẹ kì í ṣe elders o. Ẹ má sọ̀rọ̀ fẹ́ni kankan, ẹ sọ̀rọ̀ forí ara yín. Ẹ lọ jókòó, kẹ lọ rorí yín, kẹ lọ fi kùnlùkù, kẹ lọ fi ọ̀rọ̀ tóra yín. Ọ̀rọ̀ jomi ò tó mi, ẹ lọ fi tóra yín. Ìkànnì yín, kò sẹ́ni tó believe yín o, kò sẹ́ni tó trust yín. Àwọn tó kù tó ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó láwọn trust yín at the detriment of their life ni. Ṣé àròpọ̀ àwọn kan I believe gbogbo nǹkan tẹ́ ń sọ? A ti mọ̀ pé ète àbòsí monofik òun lè ń ṣe. Ìkànnì yín o. Ṣùgbọ́n gbogbo ń tẹ́ bá ṣe, tẹ́ rò pọ́ ní àwa ò lágbára láti ṣe nǹkan kan fún yín, ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Yorùbá Council of Elders, Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nifẹ́kú, Afẹ́nifẹ́ ọ̀dà àdánwò òun ni yín. Ìkà ni yín. Torí náà ní Fúlàní ṣe ń fojú ọlá wa gbolẹ̀ àsọmọ Yorùbá, tó ń wọnú ilé, tó ń gbé wa pa, tó ń gba ransom lọ́wọ́ wa, tó tún pa wá. Kẹwàá jókòó síbẹ̀ tẹ́lẹ̀ yín. Yorùbá Council of Elders, Yorùbá Council of Elders, my vote. Shettima, igbákejì ààrẹ Tinubu, ó ní to hell with restructuring, ó ní restructuring my foot. Ẹ dẹ̀ sì ṣe ń kápá ẹ tẹ̀ bá ti restructuring. Ta ló fẹ́ gba restructuring lọ́wọ́ yín? Àwọn ọmọ Yorùbá wo ló fẹ́ gbà lọ́wọ́ yín? Ẹ ti fi àgò dé ẹdìyẹ mọ́lẹ̀, ẹdìyẹ ti jáde o. Tẹ bá rò pé ṣì dé wa mọ́lẹ̀, irọ́ lẹ pa o. Ẹ dé wa mọ́lẹ̀ o. À ń bí the time wa ni. Ẹ dé ẹnì kankan mọ́lẹ̀. Gbogbo agbára, agbára òfò, agbára rádaràdà rédèrèdè tẹ fi ń tàn wá, tẹ fi ń gbé wa lárugẹ, ó ti wọ́, ó ti wó. Èdùmàrè ti bí, ó ti bí wó. Gbogbo apá bí Ọlọ́run là ń pè ní alápá kábíkábí, ó ti ká ibi yín, ó ti kápá yín. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún wa. Tẹ́ bá dàgbà, tẹ́ ẹ̀ dá nínú, àti pa yín tì sẹ́gbẹ̀ẹ́ kan. Yorùbá Council of Elders, irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe, alábòsí ni yín, ìka ènìyàn ni yín, ajẹkẹ́ni má yọ ni yín. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀ ń bí the time. Ẹni kí Ìgbòho kó ṣàánú. Nígbà tí Ìgbòho wà nínú ọgbà ẹ̀wọ̀n, ta ló dìde nù yín tẹ́ ẹ parapọ̀ tẹ́ lọ bá bàbá Buhari, ọ̀gágun onídọ̀tí olóòórùn ọmọ Fúlàní? Ṣẹ́ lọ bá Ìgbòho bẹ̀bẹ̀? Bàbá Tinubu tún wọbẹ̀, ó ti lé lọ́dún kan. Ṣẹ́ bá Ìgbòho bẹ̀bẹ̀? Ṣẹ́ ní kán release account ọmọ ọlọ́mọ? Businessman ni, kò ráyè ṣe. Ẹ jẹ́ kó wà lórí ilẹ̀ ẹ ti sí Germany. Ẹ wá ń bẹ ẹbẹ òṣìwò lẹ́ ń bẹ, ẹbẹ káwó lẹ́ ń bẹ, ẹbẹ káwó lẹ́ ń bẹ. Ìkànnì yín, apànìyàn yín, ẹ̀ ní jẹ́ kó múdà kọjá lórí yín. Tó bá jí ọmọ yín ní Ìgbòho tí gọ́ọ̀mẹ̀ntì ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, ẹ ti kó anger, ẹ ti kẹ́sẹ̀ ọ̀tún àti tòsì síwájú, ẹ ti máa lọ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ẹ fẹ́ bẹ̀bẹ̀ fún Ìgbòho kí bàbá Tinubu release ẹ̀.
Kàn jẹ́ kó wá sí ìlú bàbá ẹ̀. Ìlú bàbá ẹ̀ ni o. Kò lọ sí Kánò, kò lọ sí Nasarawa, kò lọ sí Kaduna, pé káwọn ọmọ, àwọn ọmọ Miyetti Allah kọ́ mọ̀ da ẹran orí ilẹ̀ bàbá ẹ̀ ní Ọ̀yọ́ ilé Ìbàràpá Ìgàngán ló ń sọ o, pé kí àwọn Fúlàní kọ́ máa pa àwọn èèyàn wọn. Ṣèyí Mákindé oní kò ní right. Lẹ́yìn tí Fúlàní bá pa àwọn tó máa pa tán, ìwọ gan àtàwọn ẹbí ẹ, Fúlàní máa fi yín ṣe sèré gbẹ̀yìn ni, ó máa fi yín ṣe súyà gbẹ̀yìn ni. Wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò ó yí pé ìwọ gan ó ń láti jẹ́ pé o ní ẹ̀jẹ̀ Fúlàní, torí the rate tó fi ń support àwọn Fúlàní kò yé mi fún ẹ. Ó jẹ́ governor lórí ilẹ̀ Yorùbá, ó ń gbèjà Fúlàní. Ọmọ àlè ni ẹ́, ọmọ àlè ni ẹ́, Ṣèyí Mákindé. Nílẹ̀ bàbá ẹ, Fúlàní ń wá ń pa àwọn èèyàn ẹ. Ó wá rí akin ọmọ, ojúlówó ọmọ Yorùbá tó lóun ò ní gbà, ó wá ní kó gbẹnu dákẹ́. Tí Fúlàní yẹn ni wọ́n fẹ́ ṣe. Ògidì ọmọ àlè, Ṣèyí Mákindé, ọmọ àlè ni ẹ́. Mi kì í ṣọmọ Ọ̀yọ́, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí. Tó bá jẹ́ pé àbúrò mi ni ẹ́, mo mọ ohun tí máa sọ fún ẹ, mo mọ ohun tí máa ṣe fún ẹ. Ọmọ àlè ni ẹ́. Ó wà lórí àpèrè yẹn, ò ń dágán mú so, ò ń dáràkárà tó wùn ẹ́. Ìwọ ò mọ̀ pé ohun Ọlọ́run ló ṣe gbé ẹ síbẹ̀. Ẹnjìníà ni ẹ. Ó ti títì mélòó ló kọ́? Ó ti títì mélòó ló bá wa ṣe? Ó jókòó síbẹ̀, wọ́n náà mú ọkọ̀ owó. Wọ́n lè mọ̀ máa kówó fún local government. Ó jáde, ó ní Supreme Court. Ṣébi tó ìtọ́gbọ́n orí ẹ̀ dé nìyẹn? You don't know that the Supreme Court has a supreme supreme judgment, supreme verdict lórí any situation? O fẹ́ bá Supreme Court jà, Torí pé o lè ẹ, o fẹ́ kówó fáwọn ìjọba ìbílẹ̀. O lè níwọ́ náà, òun náà àti jí owó kó. Gbogbo yín fẹ́ enrich ara yín, owó tẹ̀ ní kó lọ sẹ́niwẹ̀ẹ́. Àbí wọn ti sọ fún ẹ pé aṣèrè máa ń filé ayé kọ̀rọ̀ jọ ni? Kò sí kankan nu yín tó mẹ́ni tó máa jẹ́. Ẹ máa kójọ. The riches of the ungodly, of the wicked, are saved up for the righteous. Àwọn ọmọ Ọlọ́run ló máa jẹ gbogbo jìbìtì tẹ kó dání, gbogbo owó tẹ kó dání, ilé tẹ kó dání, tẹ fi 1 billion, 2 billion kọ́. Ilé ta fi tọ́ ọmọ ní èrè ló máa wo. Ẹ máa ṣe tó wù yín o, èmi ò ní kẹ́ má ṣe tó wù yín. Ṣe mọ̀ pa Amẹ́ríkà lèmi wà? Bí mi kò lu ìwọ̀n lé mi o, nítorí mi kọjá àyè mi ní ìkọjá àyè mi. Tí n bá wálé mọ́ torí pé ẹ fẹ́ ká wá, tí n bá jókòó mi síbi ìrọ̀rùn ni mo wà. Ṣùgbọ́n mo lẹ́bí lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, mo lẹ́bí, mo lára, mo lọ́rẹ̀ẹ́. Ọmọ Yorùbá ìbátan mi ni wọ́n. DNA kan náà ló wà lára wa. Bí mi tiẹ̀ kì í ṣe ọmọ Oǹdó, ọmọ Ọ̀wọ̀, ọmọ Ilé-Ifẹ̀, ọmọ Ọ̀wọ̀, ọmọ Èkìtì, ọmọ Yorùbá ni mí. N tó matter first ni àwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ọmọlé tẹ́ ń gbèjà wọn Fúlàní, infidel lọ́kà yìí kú ọ, káfíìrì ni yín lójú àwọn Fúlàní. Ẹ rò pé màlẹ́ ní Fúlàní. Fúlàní tó ń bá màlúù sùn, ìmàlẹ́ nìyẹn. Fúlàní tó ń mú ẹ̀jẹ̀ màlúù, ìmàlẹ́ nìyẹn. Ó máa tó yé yín, ìmàlẹ́ nìyẹn. Ṣé n tó kọ́ yín nínú Kùránù yín nìyẹn? Ẹ má ní mọ̀ bú ìmàlẹ́ o. Ìmàlẹ́ làwọn òbí mi. Ohun Ọlọ́run ó ní máa jọmọ onígbàgbọ́ ni. Fúlàní mú ẹ̀jẹ̀, kì í ṣe pé wọ́n sọmọ orí ní fún ara mi. Ó ta màlúù lọ́fà, ó gba ẹ̀jẹ̀, ó dẹ̀ mú. Mo tún rí níbi tí Fúlàní ti ń bá màlúù ẹ̀ sùn. Ẹ wá láwọn yẹn lẹ fẹ́ bá ṣe. Àwọn yẹn náà gbé Ìsìláàmù wá fún yín. Ẹ wá náà bú Ìsìláàmù, wọ́n bú Ìsìláàmù. Tí ẹni tó bá ti bú Ìsìláàmù yẹ kẹ́ ẹ pa ni. Bẹ́ẹ̀ ṣe pa Deborah. Wọ́n pa Deborah ní Sókótó.
Kò ń ṣọmọ Haúsá. Kò sí kankan nù yín tó sọ̀rọ̀, tó gbóhùn sókè. Sọ Fúlàní lè máa mú yín pa, ẹ̀yin ló kù tí Fúlàní máa mú pa nà, torí bó ṣe ń pa wá kò jọ yín lójú. Sọ tó máa pa ẹ̀yin náà, kò ní bọ́ lọ́hùn nínú. Ìkànnì yín, ìkànnì yín, apanimáyọ̀dà ní yín, ṣùgbọ́n ẹ̀ bọ́ lọ́hùn bẹ́ẹ̀, torí pé kò sí agbára tẹ́lẹ̀ ní ẹ lè lágbára jọ lọ́rùn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má gbà á láàbọ̀ lọ́wọ́ àwọn Yorùbá Council of Evil, àwọn afẹ́nifẹ́ bí afẹ́nifẹ́ kú, afẹ́nifẹ́ yà, ìyà náà fẹ́ fún wa jẹ. Àní gbà lọ́wọ́ yín, ẹ ní fún wa lódindín, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Àtijọ́ kẹsẹ̀ kan bọ́dún ṣòkòtò kan náà o. Gbogbo agbára tẹ bá ní, ẹ máa lọ sà òtúbà tẹni tẹ bá lẹ máa mẹ́ni ọ̀la lẹ máa mú. Ẹ ní rí ọ̀la yẹn pàápàá mú ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ní rí ọ̀la yẹn mú, torí ìkà ènìyàn ni ẹ ń gbé wa fún kópa, ẹ ń fún, ẹ fẹ́ fi òṣìta wá, ẹ fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀, ẹ fẹ́ sọ wá di aláìmọ̀ọ́ṣe. Bọ́tà wà ń lo òyìnbó, wọ́n ń gbé wa lárugẹ. Tẹ bá ń wá the best lawyer, ọmọ Yorùbá ni. The best engineer, ọmọ Yorùbá ni. The best financial planner, ọmọ Yorùbá ni. Mr. Ogunlesi, òun ló ń dá run airport ní London. Ǹjẹ́ pé kó wá bá a tún airport tiwa ṣe? Irọ́. Tó bá dé, ẹ̀yìn Yorùbá Council of Elders náà lè máa wo mọ́lẹ̀, lè máa pa. Mo mọ̀ pé Ògúnlẹ̀sì olóhùn ọ̀wá o, ṣùgbọ́n ẹ̀ ní invite ẹ̀. Tó bá dẹ̀ tún wá náà, ẹ̀yin lè máa ṣekú pa. Irú èèyàn tẹ jẹ́ nìyẹn, nítorí pé ẹ fẹ́ rí fáwọn ọmọ Yorùbá. Àwọn Fúlàní tẹ wá tẹ́nítì tẹ́ bàtì lọ́rùn, wọn ò ní jẹ́ kẹrí rú mi. The peace of the graveyard òun lè máa rí. They will not give you peace. Tẹ́yìn gan bá sùn, tẹ́ bá fi ojú méjèèjì tẹ́ bá pàdé ọ̀nà lẹ dá, Fúlàní àfojú yín wọn àtàlátà bàbá àlàrúbá. Ṣáwọn tẹ́ fẹ́ ká bá gbẹ́ nìyẹn. Tẹ́ ẹ̀ bá ti fún wa ní peace, ẹ̀yin gan ò ní rí rọrùn, nítorí ẹni tó gbówó lórí ẹni ni òun náà kúrò níbì kan. Ẹ fẹ́ gbọ́wọ́ lé wa lórí, ẹ̀yin náà lọ sẹ́ni wíwá, ibẹ̀ la máa jọ wà. Pàkúté yín ó ti má parọ́ yín o. Pàkúté yín ó ti má parọ́. Tẹ bá láàní lọ, ẹ̀yin náà ò ní rebi kan, nítorí inú ìlú yẹn náà lájọ máa wà. Tí Fúlàní bá pa 10 nù wa, á pa mẹ́ta nù yín. Tán bá pa wá tán, tán bá rẹ́ni pamọ́, àwọn ọmọ yín náà wọ́n máa pa. Tán bá rẹ́ àwọn ọmọ yín mú, wọ́n máa mú àwọn ọ̀bàtàn yín. Tán bá mú àwọn ọ̀bàtàn yín tán, yanjú wọn tán, wọ́n fàbọ̀ lé yín lórí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣe ní gbogbo owó tẹ kó dání, ẹ máa fi bẹ Fúlàní. Fúlàní ò ní gbà tẹ bá ṣe dójú ẹ. Ẹ fẹ́ sọ òtítọ́. You don't want to tell your truth to power. Ẹ lè wọlé lọ kẹ lọ fún bàbá Tinubu ní ìmọ̀ràn tó dáa. Àfi èké ète. Ẹ lóòótọ́ lẹ́nu. Ẹ̀yin àgbà Yorùbá, alábòsí ni yín, ẹlẹ́tàn ni yín. Òun náà ló gbé wa débi tá a wà yìí. A lè sòtítọ́. Àyè má sọ̀rọ̀ sọ̀rọ̀ ságbàlagbà, ẹ lè advice àgbàlagbà, ẹ lè bínú ságbàlagbà. Ẹ bínú sí Fúlàní sìn kó fi dàgbé orí yín bọ́lẹ̀. Ṣé bẹ́ẹ̀ àwọn ò lè bínú sí yín? Fúlàní ń ṣe gudu méje yàyà mẹ́fà fún yín. Wọn ò bí kankan nu yín rè kẹ́ make a voice. Láti ijọ́ tí Ìgbòho ti ń sọ̀rọ̀, tẹ́tí gbé kúrò lórí social media, bíbo ló wà? Èwo lẹ lágbára nínú yín tẹ ní guts, tẹ ní courage, tẹ ní boldness láti jáde láti address Fúlàní? Kò sí kankan nínú yín tán béèrè. Ìgbòho tó wá ń ṣe ẹlẹ́ẹ̀rán ń ṣe ẹ́ á dákẹ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ bàbá ńlá yà. Nígbà tí Fúlàní bá sọ̀kalẹ̀ sórí yín tán, ẹ̀ẹ́kẹ́ láfi kùrẹ́ṣì, ẹ̀yin tẹ́ jẹ́ màlẹ́, ẹ̀ẹ́kẹ́ yàsín gan, ẹ̀ẹ́kẹ́ kùrìsíyù, ẹ̀ẹ́kẹ́ tàbátì àdá. Kò sí kankan nú ẹ̀ tó máa gbà. Ẹ lọ kọ́lẹ̀, àsìkò ti kọjá. Gbogbo ohun tó bá wù yín kẹ́ ẹ pè, kò ní jẹ́ o, torí ńgbà tí ibi ń kọjá, ẹ jíjú yín bí ẹni tẹ́ ẹ rí.
Tí bíbẹ́ yẹn bá wọlé tọ̀ yín wá, kò sí nǹkan tí anybody máa ṣe sí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin èèyàn tèmi, òun ni mo sọ fún yín yẹn o. Shettima lóun ò gba restructuring kankan lọ́wọ́ anybody. Ó ní to hell with restructuring. Ó ní restructuring my foot. Tíyẹn ò bá yé eyín, nǹkan tó sọ ni pé ẹ bára yín dà sọ́fun pẹ̀lú restructuring. Òun ò ráyè rádaràdá rédèrèdè restructuring kankan. Ń tóun táwọn gbé dání làwọn máa ṣe. Báwọn ṣe fẹ́ kó yín lẹ́rú yìí náà làwọn máa ṣe lọ. Kẹ́ lọ jókòó ara yín jẹ́. Shettima ló sọ bẹ́ẹ̀ o. Àwọn àgbà wá sí mi gbọ́dọ̀ sọ pé àgbà yẹ̀yẹ́, àgbà òfò, àgbà ránù. Wọ́n wá ṣe ń pariwo restructuring láfẹ́. Ìgbòho, gbẹ́nu ẹ dákẹ́, àránṣẹ́ ò lè lẹ́nì kankan. Àti ẹ̀fẹ́ bá yín lé wọn mọ́. Ẹ jẹ́ kó wọlé, kó máa wọlé tọ̀ yín wá, kó máa dá sẹ̀ríà fún yín. Ńgbà tí tó bá yá ẹ, Ọlọ́run àgbà Yorùbá Nation yẹn fún wa. A máa lọ, tẹ bá fẹ́, tẹ bá kọ̀, a máa lọ. Ẹ̀yin tẹ ní ká máa lọ, tẹ ń dí wa lọ́nà, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ ń gbìmọ̀ pọ̀, Bíbélì mi sọ fún mi lórí Isaiah verse 54, chapter 54 verse 13, ó ní surely they will gather. Surely ẹ̀yin àgbààgbà ti gather, but not by God. Surely ẹ máa pàdé àpòpọ̀, ìdí àbòsí, ìdí ète, ìdí ọ̀tẹ̀, but Ọlọ́run sọ nínú Isaiah 54, ó ní not by me, kì í ṣe títorí tèmi, kì í ṣe nípa ọ̀rọ̀ mi. Ó ní those that gather together because of us, because of àwọn ọmọ Yorùbá tẹ gather together tẹ́lẹ̀ fẹ́ bá ọyẹ wa jẹ́, ó ní you shall fall for our sake. Ọlọ́run ní ẹ̀ ṣubú nítorí tiwa. Èmi kọ́ ni mo sọ, bàbá ńlá bàbá mi kọ́ ló kọ Bíbélì. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ò dẹ̀ ní tàsí. Surely go and gather yourself together, Yoruba Council of Wicked Elders. Go and gather yourself together. Afẹ́nifẹ́ bí, afẹ́nifẹ́ kú, afẹ́nifẹ́ jàmbá. God says he shall not stand. You will say the word, it will not stand. And as you gather together against us, Ọlọ́run ní kò ní dúró. Ó ní gbogbo èyí tẹ́ gather together lórí àwọn ọmọ Yorùbá, ó lè máa kú fún wa ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èmi kọ́. Èyí tó bá jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì nínú yín, ẹ lọ sí Bíbélì yín sí ìwé Àìsáyà orí 54, láti orí ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 14. Ẹ gbọ́n tọ́lọ́run sọ. Ọlọ́run náà máa kójọ, ó mọ̀ pé máa kójọ. You conspire, you collude, you conspire, you conspire or whatever tẹ́ fẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé nípa tòun kọ́. Gbogbo ẹni tẹ́ bá conspire lórí àwọn ọmọ Yorùbá pé àní lọ, tẹ́ fẹ́ mú wa dání, tẹ́ fẹ́ ká rí oúnjẹ jẹ, tẹ́ fẹ́ ká lálàáfíà, tẹ́ fẹ́ ká nísinmi, Ọlọ́run ní ẹ máa kú fún wa ni o. Èmi kọ́ ni mo sọ, ó wà nínú Bíbélì mi ni o. Isaiah 54, ẹ lọ kà látòrí ẹsẹ̀ 8, tẹ́ bá máa fi dé ẹsẹ̀ 14, ẹ̀rí ń tọ́lọ́run sọ. Surely you will gather together, but not by me. Those that gather together against you, they shall fall for your sake. Bí Bíbélì ṣe sọ nìyẹn. Èmi ò mọ tí Kùránì sọ nítorí mi ò ka Kùránì. Ṣùgbọ́n ní ìtẹ́ ń bá bọ̀ yìí, màmá mi máa sọ fún mi tí n bá ní wàhálà àbí tí n bá ní ìdààmú kan, àwọn ọkọ mi lọ ka Yasin, ọkọ mi lọ ka Kùrìsíyù, ẹ̀ẹ́ka Ìlàfi Kùrẹ́ṣì. Màá kàn gbọ́ nǹkan tí màmá mi sọ gẹ́gẹ́ bí ọmọ, màá ní mo ti gbọ́. Nígbà bá gbé Psalm 23 mi, Olúwa, ìwọ ló ti ṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Níwájú àwọn ọ̀tá mi ló máa ti tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀, wàá kan òróró sí mi ní orí. Bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn nínú àfonífojì ikú, èmi kò ní bẹ̀rù nǹkan kan, torí pé ìwọ wà pẹ̀lú mi. Ọ̀pá rẹ, ògo rẹ á máa tì mí lẹ́yìn. Yorùbá Council of Elders, ibi táwa dé nìyẹn. Olúwa ni olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣe aláìní. Bá tiẹ̀ ń rìn nínú àfonífojì ikú, torí ikú lẹ fi ń lọ̀ wá lọ́sàn-án, lóru, láàárọ̀, àwa kì yóò bẹ̀rù ẹnikẹ́ni ọ̀yìn kankan, torí pé Ọlọ́run ọba alààyè, ọlọ́wọ́ kábíkábí, Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ inú ọ̀fìn, àrí ìró àlá, àríbítí àràbàtà, ọba àríjà másà, ọba arógun má ṣọ̀lẹ, òun làwa fẹ̀yìntì. Ó dẹ̀ máa gbè wá, ó máa gbè wá níjà. So ẹ lọ gbọ́ dáadáa, ẹ wojú mi dáadáa. Ọlọ́run á jẹ́ kí n ráyè kí n wá bá yín nulẹ̀. Ń tẹ́ bá wù yín kẹ́ ṣe, kẹ́ kóra yín jọ, kẹ́ káwọn àmì yín jọ, àwọn ẹ̀mẹ̀wá yín tẹ̀ ń rán káàkiri tó ń ṣiṣẹ́ ibi fún yín, ẹ kó wọn jọ. Èmi Ọmọ́wùnmí yìí máa wálé, màá fẹ́ rí yín face to face. Gbogbo kú tẹ́ bá ní lọ́wọ́, kẹ́ kó jọ, orí yín lè máa fi gbé. Ẹ forí yín gbé, àwọn ọmọ wọn á forí yín kó. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi. Ẹ gbọ́ ohun tí mo ń sọ fún yín. Tí ẹ bá fẹ́ kí alẹ́ yín kó dùn ju òwúrọ̀ yín lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ òtítọ́, kẹ́ jáde, kẹ́ gbé fún ṣẹ̀sì yín jáde, kẹ́ sọ òtítọ́. Say your truth to power. Kẹ́ jẹ́ kí Ọlọ́run mọ bí tẹ́ dúró sí, kó lè náwó àánú sí yín àti àwọn ọmọ yín. Tẹ́ bá lé, ẹ máa gbé wá pa fáwọn ọmọ Fúlàní, kò sẹ́ni tó máa rántí ìran yín bí Ọlọ́run ò ṣe rántí ìran King Saul ní Israeli. Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ sí King Saul ní Israeli. Ẹ lọ kà lórí ìwé Samuel àti Kings. Nígbà tí King Saul ò ṣe òtítọ́, tí ò dúró pẹ̀lú Ọlọ́run, ó lọ sí ojú ogun, ó kọ́kọ́ pa ara ẹ̀ fún ara ẹ̀. Ọlọ́run wá wèsì àwọn ọmọ ẹ̀ tó kù, ó wèsì wọn. Gbogbo yín lẹ kàwé, ẹ mọ̀ tí wèsì mi, ó parí ayé wọn sí kọ́tàtò. Kò sí kankan nú ẹbí King Saul nílẹ̀ Israeli àfi Mephibosheth. Arọ ní Mephibosheth o. So Mephibosheth ò níyàwó, kò bímọ. Ṣẹ́rí pé Ọlọ́run ti parí ayé ìrandíran King Saul? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, tẹ́ ẹ̀ dúró kẹ́ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá, I will baptize you with the destiny of King Saul. Ẹgbọ́n tí mo sọ, tí ẹ bá dúró lórí òtítọ́ àti òdodo, kẹ́ ẹ yànà pẹ̀lú bàbá Tinubu, kẹ́ ẹ sọ òtítọ́ ọnú yín fún wọn, kẹ́ ẹ sọ òtítọ́ gbangba fáwọn ọmọ Yorùbá, kẹ́ ẹ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa, mo baptize yín lẹ́nìí pẹ̀lú the destiny of King Saul. Ẹ lọ kà nínú Bíbélì o, èmi kọ́ ni mo kọ́. I'm just reiterating it. I'm just bringing it, mo ń bring it to your awareness bí Ọlọ́run ṣe deal pẹ̀lú King Saul. Tẹ́ ẹ̀ bá ṣe dáadáa pẹ̀lú wa, Olúwa ṣe jù bẹ́ẹ̀ lọ. Olúwa ṣe jù bẹ́ẹ̀ lọ o. Mi ò bú yín o, ṣùgbọ́n tòtítọ́ ọ̀rọ̀ nílẹ̀ láti kéèyàn sọ òtítọ́, torí tá a bá sọ àákú, tá a bá tún sọ àtúkú, ká kúkú sọ. Kò sí ẹni re tó kú sí ipò kárí. Ẹ lè pa á, ṣùgbọ́n orúkọ ẹ̀ á wà títí láéláé. Àrùn tí bàbá Awólọ́wọ̀ sẹ́ títí tí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láéláé la máa dúpẹ́ fún bàbá Awólọ́wọ̀, torí pé ó ṣe ribiti, ó ṣe yẹ̀yà mẹ́fà. Bàbá Ọbásanjọ́, nígbà tẹ́yìn bá lọ, n tó tọ́ sí yín ni a máa fún yín. Gbogbo ń táwọ́lọ́wọ́ ṣe lè fẹ́ rubbish. Ẹgbẹ́ Western television, radio, gbogbo nǹkan tó ṣe kalẹ̀, ẹ̀ ń gbé fún federal government, nígbà tẹ́ mọ̀ pé Fúlàní ló ń jọba, ló ń tẹ̀ wá mọ́lẹ̀ lórí. Ẹ bá ń bẹ̀ tí ń ti bá yín. At 90, what legacy do you want to leave behind? What will your inheritance speak of? Of your wickedness, selfishness, ruthlessness. That's how we can talk about how ruthless you are, how selfish and greedy you are, how valueless your heritage is. Ẹ value generation yín, ẹ rórí nípa àtúbọ̀tán yín. Agbára iṣẹ́ ó ń gùn yín ṣá, ẹ̀yin wá lágbára ni. Ẹ bá lágbára, ẹ̀ ṣe lọ bá àwọn Fúlàní, kẹ́ sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ fún wọn. Fúlàní ló ń tẹ remote control yín.
Gbogbo ẹ̀yin Yorùbá Council of Elders, Fúlàní ní remote control button yín lọ́wọ́. Ó ń tẹ̀ yín bẹ́ẹ̀ tó ń tẹ horn mọ́tò. You are all responding to Fulani's foolishness and wickedness. Ẹ wá ń gbé, ẹ ń bá Ìgbòho sọ pé kó jọ, kó ní sùúrù. Sùúrù fún ta ni? Sùúrù ń gbà sọ ti pa over 30 to 40,000 of ọmọ Yorùbá nínú gbólé tó ń gbé wọ́n jí wa gbé. Sùúrù kí ni kò ní? Ẹ̀yin àgbà yẹ̀yẹ́ yìí, a bẹ̀rẹ̀ búrẹ́dì lọ́wọ́ yín, òkúta lẹ̀ ń fún wa, tẹ́ fi ń fọ́ wa lórí, orí ń fọ́ wa báyìí. Aláàfẹ́ jẹja, ẹgbẹ́ ejò lé wa lọ́wọ́ kó máa ṣán wa jẹ. Ẹ̀yin ò mọ̀ pé ejò ní Fúlàní? They are the most cunning people, very wicked, pẹ̀lú gbogbo egregious activities tó ń ṣe lórí inú igbó wa. Àwọn ń gbénu igbó lọ́fẹ̀ẹ́ lófò, àwọn ń sanwó apartment. Kí ló ṣe tán lè gbénu ilé like every normal human being? Tó ń ṣe bí ẹranko, ẹ̀dẹ̀ ní ká fi wọ́n lẹ̀, ká fi wọ́n lẹ̀, ká fi iná sórí òrùlé sùn. Ẹ̀yin bàbá wa apanimáyọ̀dà, ìka ènìyàn níyìn, ṣùgbọ́n ẹ̀ bọ́ lọ́hùn níbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí náà lọ lẹ́ni o. Mo ṣẹ̀ṣẹ̀ dé nínú walking mi ni. Mo jáde láago 11 sáago 12 pé kí n rìn, kí n gbatẹ́gùn. Èèyàn kankan ò rape mi o. Kò sẹ́ni tó dá mi lọ́wọ́, kò sẹ́ni tó kidnap mi. Bóyìnbó ṣe ń kọjá ní dúdú ń kọjá, lèmi náà ń kọjá. Kò sẹ́ni tó disturb mi, kò sẹ́ni tó jí mi gbé. Ọmọ Yorùbá ò lè rìn kan yan fáńdáfáńdá lórí ilẹ̀ baba ńlá baba wọn. Ẹ wá pera yín ní Yorùbá Council. Ta ló pè yín ní Council of Leaders, Elders? Ẹ̀yin ẹni kò mọ kò tọ́, ẹ̀yin ìka ènìyàn, ìka àgbàlagbà níyín. Àgbà kì í wà nílùú kórí ọmọ tuntun gbọ́lá wí. Orí ọmọ Yorùbá ó ń mì jòlòjòlò lọ́rùn wọn. Ẹ wá pera yín ní elders. Go and sit down. Ẹ lọ jókòó kẹlọ, ẹ já wọlé tọlọ́run lọ, kẹlọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, because gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tó ń pa ó wà lọ́rùn yín o, torí pé ẹ sọ̀rọ̀ ńgbà tó yẹ kẹ́ sọ̀rọ̀. Gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tó ń pa, Yorùbá Council of Elders, Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nifẹ́kú, Afẹ́nifọ́ràn, ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá wà lọ́rùn yín. Wọ́n ń kéde yín lórí láàárọ̀, lọ́sàn-án, lóru, torí ìka ènìyàn ni yín. Ẹ ti pa bàṣírà wa rẹ́. Ẹ fẹ́ gba Sátidé lọ́wọ́ wa, kẹ́ gbé Sunday lọ́wọ́ lọ́wọ́ wa lọ́wọ́. A ní gbà á. Ẹ fẹ́ fún wa lódindín, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. A kì í ṣe mùmú, a kì í ṣe àpọ̀dà. Lórílẹ̀ gbogbo àgbáyé, wọ́n ti mú àwọn ọmọ Yorùbá pé ológo ni wá, ẹlẹ́yẹ ni wá. Ẹ fẹ́ sọ wá dẹdun arinlẹ̀. Ọlọ́run ò ní gbà fún yín o. Ẹ̀yin Yorùbá Council of Evil Elders, you are evil. Ẹ̀yin afẹ́nifẹ́ bí àwọn ọmọ tí ń jẹ́ senator, ẹ ń fi hàn há position tó dáa, bó tẹ́ ẹ kíá kọ́mọ mẹ̀kúnnù kó kàwé kó má ríṣẹ́, kọ́mọ mẹ̀kúnnù kàwé kó má rílé, kọ́mọ mẹ̀kúnnù kàwé kó má lè ṣègbéyàwó ńgbà tí ò nílé, tí ò lọ́ṣẹ́. Ìka ènìyàn ní, ṣùgbọ́n ẹ̀ bọ́ lọ́run lẹ́sẹ̀ ṣe wí. Ẹni ọmọ Yorùbá ògidì yìí tí mo tún rí ni mo ní mo mú wá fún yín o. Shettima Monguno, ẹ̀gbọ́n Boko Haram, patron Boko Haram, ó ní to hell with restructuring, restructuring my foot. Ó mì ní pé àwọn àgbààgbà irọ́ yìí ọ̀n bá pa ọ̀n bá from kingdom come to eternity, ọ̀n bá pariwo, àwọn Fúlàní ò ní jẹ́ ká lọ, àyàfi káyà fi kúkú tipá ti kúkú ká fi gba Yorùbá Nation wa. Kólúkàlùkù lọ jórúkọ fàdà yìí. Àsọ Ìgbò o, àsọ Fúfúdè o, àsọ Haúsá o, àsọ Kàlábá o, Yorùbá là ń sọ o. So kólúkàlùkù lọ jórúkọ fàdà yìí. Ọmọ òun mi lèmi ń jẹ́, mi jẹ́ Nasarawa, mi jẹ́ Nọ́sífà. Ọmọ òun mi Àmọ̀kẹ́, òun lórúkọ tèmi. Ọmọ ojúlówó ọmọ Yorùbá tí mo wá nípínlẹ̀ Èkó. Mi ò lọ sí Kaduna o, mi ò lọ sí Nasarawa o. So ọmọ Fúlàní ò lè máa wà lórí ilẹ̀ baba ńlá bàbá mi kó máa sọ fún mi ibi tí màá rìn sí. Ó máa lẹ́tìkẹ́. Ẹgbọ́n tí mo sọ fún yín, ó máa lẹ́tìkẹ́. N tó bá máa gbà la máa fún. N tó bá máa gbà, òun la máa fún. Ẹ ní fún wa lọ́dindín, àwa gan ò ní gbà lọ́wọ́ yín láàbọ̀. Ẹ̀yin Yorùbá Council of Evil Elders, ẹ̀yin afẹ́nifẹ́ bí afẹ́nifúnkà, Afẹ́nifún bí afẹ́nifún kú, a nígbà lọ́wọ́ yín, a nígbà lọ́wọ́ yín o. Kẹ́yà tòtò, kẹ́yà fikùn lukù, kẹ́ fọ́ àyà lu àyà, kẹ́ mọ́ tẹ́ máa ṣe. Ẹ̀yin ará tèmi, ọmọ ìyá mi, ojúlówó ọmọ Yorùbá ògidì, èyí tí mo tún ní kí n mú wá nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ dé ni, mo fẹ́ lọ wẹ̀ kí wá jẹ breakfast àbí lunch. Ẹ ṣé o, màá máa rí yín bá o. Èmi kan yín náà ni o, Ọmọ́wùnmí Lawal. Ó dìgbà kan náà, màá máa rí yín bá. Ẹ ṣé,